North ni wọ́n bí mi sí, ní Borno State gangan, ibi tí ogun Boko Haram yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. But kò ń ṣe Boko Haram náà fi bẹ̀rẹ̀, Sharia ni wọ́n fi bẹ̀rẹ̀, because Boko Haram yẹn ní ìtumọ̀ pé school ní jẹ́ Boko ní Hausa. School kò ní jẹ́ Boko, á ní makarantar Boko, school ló ń jẹ́ bẹ́ẹ̀. So haram yẹn mean forbidden, anything forbidden ìní wọ́n mean pé haram. But ní 2002 báyìí ni wọ́n ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ jà ní Zaria. Ìjà tí wọ́n jà ní Zaria yẹn, wọ́n jà Sharia, wọ́n wá kó wá sínú Borno. Ìgbà tí wọ́n kó ìjà yẹn wá sínú Borno, ó wá di wípé wọ́n wá fòfin lélẹ̀ pé ọkùnrin àti obìnrin wọn gbọ́dọ̀ jọ rìn pọ̀. Tó bá ti bímọ ọkùnrin, ìyẹn ní Sharia o, ó gbọ́dọ̀ pọ́n, ò ní pò lè pọ́n jáde because ọkùnrin ni. Tó bá ti bímọ ọkùnrin, ò lè pọ́n jáde. Ìwọ àti daddy rẹ̀ ẹ̀ lè jọ rìn pọ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ wọ mọ́tò, obìnrin máa wà lẹ́yìn, ọkùnrin máa wà wájú, àbí tó bá yẹ pé mọ́tò yẹn ọkùnrin ló pọ̀ ńbẹ̀, obìnrin ò ní right àti wọ̀. So a ṣáà ń bá lọ bẹ́ẹ̀ yẹn, à ń bá lọ bẹ́ẹ̀ yẹn, à ń bá lọ bẹ́ẹ̀ yẹn ní 2002.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ọ̀rọ̀ tó lágbára pọ̀ ni o. Ó ti di kó lórí kó dorí ẹ̀ mú báyìí. Fídíò yìí, ẹ má fi ṣeré rárá o. Ẹ make sure pé ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin. Ẹ jọ̀ọ́, ẹ má skip ẹ̀, ẹ má skip ẹ̀ rárá, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà ń bẹ̀. Bá a tún ṣe ń gbọ́ àwọn àṣírí la tún máa gbọ́ bá a ṣe gbọ́dọ̀ máa ṣọ́ra fún àwọn ajínigbé yìí. Ó yá, ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá a click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, lágbára Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Ó wá di pé ṣàdédé a lọ school, wọ́n wá ní pé tá a bá ti fẹ́ bọ́ta, daddy mi bá délé, daddy mi wá ní tá a bá ti fẹ́ bọ́ta o, pé tá a bá ti já títì, tí wọ́n bá ṣáà ti mú wa, ká máa ṣe Allahu Akbar. A ní kí ló dé? Wọ́n ló dà pé wọ́n fẹ́ ja ìjà, wọ́n fẹ́ ja ṣẹ̀ríà. Fine, a lọ sí school, àdé a lọ sí school. Ìgbà tá a wà ní school, a ṣáà rí pé gbogbo ìta ti dàrú. Boko Haram ò tí ì dé ní gbogbo ìgbà yẹn o. Wọ́n ti ń ja ṣẹ̀ríà, wọ́n ti wọnú police station lọ, wọ́n ti dúnbù àwọn èèyàn, wọ́n ti bẹ́ gbogbo àwọn èèyàn lọ́rùn, wọ́n ti wọnú church lọ, àwọn tó ká mọ́bẹ̀ tó ń ṣe program, wọ́n ti pa gbogbo wọn. Wọ́n ti lo local bomb wa tí wọ́n máa ń lò nígbà yẹn. Wọ́n á sọ àpáta, wọ́n á sọ sínú ìgò. Tó bá ti sọ àpáta yẹn sínú ìgò, wọ́n á wá jù sórí páànù lé. Ìyẹn ni bọ́ǹbù gbà yẹn. Ó máa jó gbogbo àwọn èèyàn, ó á jó wọn. So ti 2002 yẹn ó lọ. 2002 yẹn náà dọ́gbọ́n tough díẹ̀ tí gbogbo èèyàn ń sáré káàkiri, ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà. Wọ́n wá ní kó dìbò, wọ́n wá dìbò fún governor kan nígbà yẹn. So governor yẹn tí wọ́n wá dìbò fún, ìyẹn wá ní, ìyẹn ló wá cancel ṣẹ̀ríà yẹn pé kí anybody máa ṣe bó ṣe wù ú. Ìgbà yẹn báyìí, cape wa tá a máa ń lò, cape wa ó máa ń balẹ̀ gan, torí wọn bí ọ̀dà ò gbọ́dọ̀ ṣírí lẹ̀kẹ̀, ò lè ṣírí lẹ̀. So ìgbà tí 2002 yẹn tó lọ, wọ́n wá jà another ìjà kan ní 2006. Wọ́n kó gbogbo àwọn ọmọkùnrin ilé kéwú, wọ́n pọ́n àdá, wọn kò fún wọn. But nǹkan tí wọ́n lọ ní pé tó bá ti pa Christian ẹyọ kan, tó bá ti dúnbu Christian ẹyọ kan, ládá 10 ni. Tó bá ti pa Christian ẹyọ kan lọ́dọ̀ Ọlọ́run, ládá lọ́dọ̀ Allah, ládá 10 ni ó máa ní. So tí Christian yẹn bá wá di Muslim, tó bá pe láìláìláìláì lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ní kẹ́ ẹ má pa àwọn ẹ̀dẹ̀ kí n fọwọ́ kan obìnrin. But obìnrin tó bá jẹ́ Christian, wọ́n máa dúnbù ẹ̀, because dúnbù yẹn, wọ́n dúnyàn lọ́rùn yẹn, ó ní ládá ju kán yìnbọn fún yàn lọ. Wọ́n á bẹ́ orí ẹ̀. But tó bá ti jẹ́ pé wọ́n ní kó pe láìláìlẹ́là méjì wá ní, àwọn kan láìláìlẹ́là, àwọn kan wọ́n ní láìláà illallah Muhammadu Rasulullah. Ṣáwárí àwọn kan tẹ́ bá ní ìdọ́dọ̀ wọn, tẹ́ bá ní láìláìlẹ́là, wọ́n á fi yín lẹ̀, because àwọn ní Allah is one. Àwọn ni wọ́n máa ń lo ìka one yẹn, oríṣi méjì wọ́n máa ń lò ká one, wọ́n á ní Allah is one. But àwọn tó máa ń tẹ́, tó bá ti wá débì kan, tó ti attach ẹ̀, tó ti dọ́dọ̀ wọn, tó wà attach Muhammadu mọ́, wọ́n á sọ fún ẹ pé Muhammadu pé èèyàn bíi tàwọn ni. Wọ́n máa dúnbo ẹnìyẹn, àwọn náà máa dúnbo ẹnìyẹn. And then àwọn yẹn tán ní Allah is one yẹn, àwọn mọ̀tẹ́sínì, tóbìnrin wọn bá bímọ, àwọn á là pé kóbìnrin wọn kó ṣe salat. Bó bá ṣe bímọ tán, nínú ẹ̀jẹ̀ yẹn, kó ṣe salat. But àwọn tọ̀ríkà tí wọ́n tán ní Muhammadu Rasulullah, wọ́n á ní tóbìnrin wọn bá bímọ nínú ẹ̀jẹ̀ yẹn, kò gbọ́dọ̀ ṣe salat, pé haram ni. So gbogbo ẹ̀ ṣáà ń dàrú lọ bẹ́ẹ̀ ní 2006, pé àti ẹ̀ mọ́ bí láìláìlẹ́lá ni àmọ́ sọ ní bí.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Ok.
Tá a bá gbọ́ yíyé Tá a bá gbọ́ yíyé, bíi mùsùlùmí ìjọ bíi méjì tó yàtọ̀ síra wọn ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ yẹn tí wọ́n tẹ̀lé àwọn àkídà, àbí?
Ẹ má bínú, kí ló ń jẹ́ salat?
Ìkan àwọn kan ní láìláìlẹ́lá, àwọn tó máa ń ṣe Allahu Akbar yẹn, àwọn Muhammad. So àwọn kan ní láìláìlẹ́lá Muhammadu Rasulullah. Ṣe àwọn pé iná pọ̀jù nílẹ̀ Yorùbá yìí? Bọ̀ níbi ibẹ̀ yẹn, àwọn kan máa fẹ́ pé Allah ni, wọn ò believe nínú Muhammad, wọ́n ní ẹ̀sìn Islam ti wà.
Pé Muslim ti wà kó tó di pé Muhammad dé, pé àwọn Allah ni, pé Allah is one ń làwọn, pé kò sí òjíṣẹ́ kankan, pé everybody, pé Allah ní, pé lẹ́yìn Allah, Allah náà tún. So àwọn yẹn náà, same kinní náà ni o bá ṣe ń dúnbú èèyàn náà, àwọn náà believe pé dídúnbù yẹn ó right. Ó ti yẹ yín pé dídúnbù èèyàn yẹn òun ní ládá nínú ju kí wọ́n fi ìbọn wọ́n fi pààyàn lọ. Tó bá ti dúnbù èèyàn ẹyọ kan báyìí, àbí tó bá ti jó church ẹyọ kan, ó ní ládá 10 lọ́dọ̀ Ọlọ́run. Ṣáà ti ṣiṣẹ́ burúkú ẹyọ kan ní èdè, ládá 10 ni lọ́dọ̀ Ọlọ́run. So àwọn yẹn lọ bẹ́ẹ̀ yẹn. So àwọn yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbà tí ó wá yá, àwọn kan náà wá tún eclipse wá ṣẹlẹ̀, wọ́n wá ń ṣe Allahu Akbar, wọ́n tún fi gbogbo ẹ̀, wọ́n tún fi jó church, wọ́n tún fi ẹ̀ẹ́dẹ̀ mọ̀. Muslim ni wá bọ̀. Tí ogun yẹn bá ti fẹ́ dé, daddy mi ti máa mọ̀, wọ́n á ti ní pé ẹ wò àwọn Christian, ẹ tọ́jú sitting room, a máa kó àwọn Christian pamọ́. Mẹ́mi máa pé kí ló dé? Wọ́n ní à wọ́n ti sọ mosque lónìí pé ó dà pé wọ́n fẹ́ ja jihad, pé wọ́n ti sọ pé àwa mọ̀ bóyá àwọn tẹ̀ríkà ni o àbáwọn mọ̀tẹ̀síní, àwọn mọ̀tẹ̀síní, àwọn tẹ̀ríkà yẹn, àwọn máa ń dàbí public.
Ok, ní gbogbo ìgbà yẹn, Muslim lẹ́yìn àbí Islam lẹ́yìn ṣe ń gbà yẹn àbí àtàwọn parents?
Islam Daddy mi.
Okay. All right.
Mummy mi ní Christian. So ní gbogbo wa tí mi bá ti ní kí ló dé báyìí, daddy mi ò nìkan àmọ́ ẹ dákun ọmọ bẹ́ẹ̀ bá mú tìǹà, àmọ́ àwọn tó ń fẹ́ kojú ìjà síra wọn, bóyá àwọn mọ̀tẹ̀sínì ni àbáwọn tẹ̀ríkà. Àwọn tẹ̀ríkà yẹn, under àwọn oríṣiríṣi ìjọ náà ló wà níbẹ̀, bí àwọn Ansarudeen, àwọn Nasfat, àwọn normal kìíní yẹn bọ. Àwọn mọ̀tẹ̀sínì yẹn, àwọn ni wọ́n ní Allah is one. Wọ́n ṣàrí gbogbo èèyàn tí ló ń pọ́n bẹ àwọn ọmọléèké, wọ́n ti yá àdá lé wọn lọ́wọ́ lọ. Gbogbo ilẹ̀ tún ti ń rọ́ tìkẹ̀tìkẹ̀ pé a ti ń prepare fún jihad lọ́jọ́ kejì, a ti ń palẹ̀mọ́ sí tinubu pé at least a tẹ̀ kó àwọn Christians, ká kó wọn pamọ́ síbẹ̀. Daddy mi wọn máa jókòó níta, àwọn máa gbé Kùránì dání. Tí wọ́n bá ti yà, wọ́n á ní kẹ́kọ̀ọ́ verse Kùránì kan. Meanwhile, tonation tí daddy mi ń lò ní tiwọn, tonation Yorùbá, bí Yorùbá ṣe máa ń kéwú ni làwọn ń lò. But àǹtí mi tó jẹ́gbọ́n mi, àwọn tiwọn north madrasa ni wọ́n lọ, but tonation tiwọn, bí àwọn Àràbù ṣe máa ń kéwú jáde ni làwọn ń lò. Tó bá ti wá dé bẹ́yẹn, àwọn máa wá sáré jáde, wọ́n máa gba Kùránì yẹn, àwọn wọ́n máa wá máa kà á, wọ́n á máa kà á. Tó bá ti gbọ́ pé wọ́n ń kà á, wọ́n máa lọ, wọ́n ní ìyá side ọ̀dọ̀ wa títí títí tó gun yẹn fi máa lọlẹ̀, tí àwọn Christian fi máa jáde padà. So bó ṣe di 2009, ìgbà tó di 2009, wọ́n bá ní wọ́n fẹ́ jagun. Wọ́n ránṣẹ́ láti àwọn kan lọ sí church ní wọ́n lọ, àwọn à ń bá àwọn kan gbélé, àwọn yẹn the Apostolic wọ́n lọ, kì í ṣe CAC o, the Apostolic gangan làwọn yẹn ń lọ. So ìgbà tí àwọn yẹn lọ church, wọ́n wá dé lọ́jọ́ yẹn, wọ́n máa sọ fún daddy mi pé wọ́n ránṣẹ́ látẹ̀kọ́, pé láti ẹ̀ka àwọn tó wà lẹ́kọ̀ọ́, pé wọ́n ní wọ́n fẹ́ jà ò ní June 19, 2009. Ah, daddy mi ní pé tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ jà ní June 19, á tún palẹ̀ mọ́ pálọ̀ nìyẹn, á jẹ́ pé á kàn Christian kékeré ni. Daddy mi pé bó ṣe máa ń wá, bó ṣe máa ń lọ, bó ṣe máa ń wá, bó ṣe máa ń lọ, àfi bó ṣe dọjọ́ yìí nìyẹn ní 2009 June. Bá ṣe bẹ̀rẹ̀ wàhálà yìí, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí ní 2009, wọ́n kọ́kọ́ ya police station, torí ilé wa ti police station lẹ́yìn. So wọ́n kọ́kọ́ ya police station, wọ́n mú gbogbo àwọn ọlọ́pàá tó wà níbẹ̀. Ìbọn ọ̀rọ̀ náà kó fáwọn ọlọ́pàá, ọta àbọ̀n tá a máa ń rí iye lọ́nà, ọta àbọ̀n yẹn ó tó apá èèyàn kan tá a máa ń rí iye tó wà lọ́wọ́ àwọn people yìí tó máa ń fi ń jà, tó ń fi wá jagun gbà yẹn. Bọ̀ wọn kì í lò ó. Tí wọ́n bá ti débi tí wọ́n ti máa mú ẹni tí wọ́n fẹ́, ibi tí wọ́n bá dé yẹn, tí wọ́n á ti káńkà àwọn èèyàn níbi ibẹ̀ yẹn, wọ́n á lo àdá ni wọ́n á lò, because ìyẹn ní ládàá ju kí wọ́n lo kíní lọ. So àwọn yẹn gangan ni wọ́n wá wọlé. Bọ́dẹ̀ ṣe wọlé yẹn, helmet kí ni kótó yìí tán ní káwọn ọlọ́kadà máa dé nǹkan kan yẹn ló kọ́kọ́ dá wàhálà lẹ̀ tó jàjà yẹn náà tó fi wípé yẹn wọlé. Helmet náà ní kí wọ́n máa dé. Àwọn Boko Haram, ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ti ní Boko Haram, anything wípé nípa government, nípa nǹkan kan, haram ni. So wọ́n wá láwọn ò ní lo helmet yẹn. Wọ́n wá da operation burst síta pé tí wọ́n bá ti ní lo kòtò yẹn, wípé a jẹ́ wípé wọ́n máa máa pa wọ́n nìyẹn, wípé kọ́ mọ́ lọ ọ̀kadà mọ́, kọ́ mọ́ lẹ̀ ṣiṣẹ́ mọ́. Wọ́n wá láwọn ò ṣe ní ṣiṣẹ́ mọ́, àwọn máa gọ̀kadà. Ah, ìjọba ló ṣọ̀kadà jáde, ẹ̀dẹ̀ tí ní Boko Haram, ẹ gbọ́dọ̀ lò ó. Wọ́n wá lọ wá ike, ẹ máa wọ́n kí ọ̀dà yẹn, wọ́n wá lọ wá ke tí wọ́n bá ti wá wà lórí ọ̀kadà, ike ọ̀dà wọn wá dé sórí. Wọ́n láwọn ò lè lo helmet because ìjọba ló ṣe kíní helmet, kíní kòtò táwọn ọlọ́kadà máa ń dè yẹn, pé ìjọba ló ṣe jáde. Ah ah, ìjọba ló ṣe jáde, ẹ̀dẹ̀ ń gàn ọ̀kadà. Ó dáa, wọ́n bá fún operation burst síta pé ẹni tí ò bá ti lo helmet, kọ́ mọ lù wọ́n, kọ́ mọ lù wọ́n lẹ́lùpa. Wọ́n ṣáà lu ọmọ tó jẹ́ ọmọ mi ìfẹ́ dárúkọ olórí àwọn Boko Haram yìí, first commander wọn. Wọ́n ṣáà lù ú. Ìgbà tí wọ́n lù ú, ó gbọ́kadà, ó ń lọ sí ẹni tó ní Boko Haram, ìyàwó ẹ̀ lecturer ni o, òun gan Unimaid ló ti ṣe tán gbà yẹn o, tó ní Boko Haram. Wọ́n confuse àwọn ọmọdé bíi wípé àwọn ọmọ tó ti fẹ́ parí, gbogbo wọn da, wọ́n sun certificate wọn níná. Àwọn ọmọ Yorùbá náà wà ń bẹ̀ o, tí wọ́n sun certificate náà, tí wọ́n join ìjọ yẹn, ìjọ Mama Yusuf la máa ń pè. Ṣé wá rí báwọn tẹ̀blíkì ṣe rí yẹn ni wọ́n ṣe rí, ó ti yé yín. Ṣé wá rí àwọn obìnrin wọn? Ṣé mọ̀ pé àwọn tẹ̀blíkì normal, ẹ̀kú wọn máa ń balẹ̀ ni. Ṣé wá rí tiwọn, ẹ̀kú wọn máa ń gbálẹ̀ ni, tó yẹ pé tí wọ́n bá lọ lójú títì báyìí, á gba gbogbo orí títì yẹn lọ ni. And then ọ̀dọ̀ wa dẹ̀ lélẹ̀, ibi tí wọ́n bẹ̀ mí sí dẹ̀ lélẹ̀, Tí àwọn ọkùnrin tán bá ti jókòó, ṣẹyàn pé wọ́n máa ń jókòó, tí wọ́n á jókòó ní group, tí wọ́n á jókòó papọ̀ sórí ẹní, wọn kì í lo àga, wọ́n á jókòó. Tẹ́ bá fẹ́ kọjá níwájú wọn, ẹ gbọ́dọ̀ wọ bàtà kọjá níwájú wọn. Tẹ́ bá jóbìnrin, tẹ́ bá fi lè wọ bàtà kọjá níwájú wọn, níjọ́ yẹn wọ́n á lẹ ẹni yẹn lókò pa ni, tàbí kí wọ́n dè lẹ́yìn, kí wọ́n dè ní kinní, kí wọ́n kán petrol sí, kí wọ́n pa dànù síbẹ̀. Wọ́n á ló disrespect àwọn àgbààgbà, ó ṣe lè wọ bàtà kọjá. Tó tá a bá fẹ́ kọjá nírú wájú àwọn bàbá yẹn, á bọ́ bàtà, ẹsẹ̀ lásán láfi kọjá, á kó bàtà wa dání. Kò sí ẹrù tó lè rù, ó bọ́ bàtà ló fi kọjá. Ìyẹn wà bẹ́yẹn. So ìgbà tí wọ́n ṣàbẹ̀rẹ̀ ogun yẹn, ìyẹn wà bẹ́yẹn. So ó máa bọ́ bàtà ní kó tó kọjá. Ìgbà tí wọ́n ṣàbẹ̀rẹ̀ ogun yẹn, wọ́n ṣàlù, wọ́n wá ní ẹ̀hẹ́n pé wọ́n ti ó sọ fún mi pé Boko Haram débi wípé wọ́n gbọ́dọ̀ jẹun, wọ́n gbọ́dọ̀ jẹ rice, wọ́n níjọba ló ní rice, wọ́n gbọ́dọ̀ jẹ wà, wọ́n níjọba ló lẹ́wà, wọ́n gbọ́dọ̀ mú gàrí, wọ́n níjọba ló ní gàrí, wọ́n gbogbo nǹkan pátápátá wọ́n gbọ́dọ̀ jẹ lẹ́yìn èso Mẹ́kà. Èso Mẹ́kà yẹn wá jẹ́ díbínú. Kíní díbínú yẹn ṣe bẹ́ẹ̀ mọ́ tó máa ń dùn bí ṣúgà yẹn. Díbínú yẹn àti ṣáì nìkan ni wọ́n gbọ́dọ̀. Díbínú yẹn, wọ́n á po tíì, kíní tíì ṣáì yẹn, ó nìkan ló fún wọn láṣẹ láti máa jẹ. Wọ́n gbọ́dọ̀ jẹ rice, wọ́n gbọ́dọ̀ jẹ wà, everything haram ni. Aṣọ gan, lẹ́yìn pé aṣọ wa gbọ́dọ̀ gbálẹ̀ dáadáa because haram ni.
Nàìjíríà yìí náà àbí ló ní àwọn kan yìí ti ṣẹlẹ̀? Bí ọdún wo nìkan tẹ̀ sọ yìí ti ṣẹlẹ̀?
2009 ní 2009 June.
2009.
June.
Ní North.
2009 gangan, 2009 gangan ló ṣẹlẹ̀.
State wo nìyẹn?
Borno State.
Borno State, ok, yeah, ok, à ń gbádùn yín.
So, Borno State ló ti ṣẹlẹ̀. So 2009 ó ní, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbádùn yín mà.
Ẹ̀hẹ́, 2009 ó ní kíní incident yẹn ṣẹlẹ̀ tí wọ́n ja ogun yẹn ní 2009, 2010, tó fi wọ́ 2011 lẹ́yìn fi jogun yẹn lójú tèmi nígbà yẹn, kí n tó wá kúrò ní 2015. So ìgbà tí mo ti kọ́kọ́ wálé ní 2012, mo tún padà, mo wá lọ, mo ń bọ̀. But ìgbà tó wá di, ok, so bí wọ́n ṣe wọ́n á ní pé kán má jẹ ipe gbogbo nǹkan tí ìjọba bá ṣe o, ìjọba bá kó bọ́ta o, ipe haram ni. Side ibo ní Borno bá ní tẹ̀sán Maiduguri, ní Maiduguri, torí senior day secondary school Maiduguri ni mo lọ, ó ti yé yín. Ibẹ̀ ni mo ti ka SS 1 to 3, but Ansarudeen ni mo ti ṣe, ni mo ti ka SS 3. Mo dẹ̀ lọ sí Success Campus 3, ibẹ̀ mo ti ṣe WAEC mi ní Borno State. So tẹ́ bá ti béèrè lọ́nà Galadima, lọ́nà Bulaburi Gbọ̀nàrán. So ìgbà tó ṣàdí gbogbo time yẹn báyìí, wọ́n á ní kán má jẹ́ à á ṣáà rí pé àdúgbò bíi tí àwọn kinní yẹn bá pọ̀ sí, tẹ́ bá ń ta kinní, kò lè move because ìjọba ló ṣe é. Díbínú yẹn nìkan ni àti tíì òun nìkan, àtúnfi tó bá yẹ pé wọ́n bá lọ jọ wọn, tán bá pa màálù, tán pa níbi ibẹ̀, tán pa tán sí ìyẹn kò ń ṣe haram, but any other thing haram ni. Wọn jẹun mọ́nú ilé, haram ni gbogbo oúnjẹ ẹ inú Maiduguri, tẹ̀sán Maiduguri gangan ni. So haram ni gbogbo nǹkan tí ìjọba ṣe. Wọ́n ṣàbẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, wọ́n wọlé, wọ́n wọlé dé díẹ̀ díẹ̀ tí wọ́n fi kọ́ àjàlẹ̀ tán, tí wọ́n fi kọ́ mosque sí orí ibi àjàlẹ̀ tí wọ́n kọ́ yẹn. Wọ́n kọ́ àjàlẹ̀ tán, àjàlẹ̀ yẹn báyìí ó dàbí ààfin ọba, because ìgbà tó gun yẹn bẹ̀rẹ̀, wọ́n kó àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe ń kó àwọn èèyàn báyìí tó ń kó wọn, kó àwọn èèyàn lọ síbi àjàlẹ̀ yẹn. Wọ́n bá ti kó wọn lọ, wọ́n fún wọn ní cape, wọ́n máa fún wọn ní hijab tó máa balẹ̀, wọ́n máa kọ́ wọn ní la ilaha illallah, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n máa máa sọ, wọ́n máa máa sọ. Ẹni tí ò bá ti sọ, àwọn yẹn wá dún borí wọn, orí yẹn wá gbé sínú àgbà. Wọ́n ṣáà gbogbo
Ẹ jẹ́ bá mú ti mọ́mi tó ẹ jọ, ẹ bá mú tiwọn.
Mo mọ̀ pé mo
Ìyá àdínì, ẹ wà kẹ́fọ́ mọ́kí dáadáa, wọn bá wọn yà welcome. Ìyá àdínì, ẹ mú tó ó yà gbọ́ yín mà.
Orí yẹn wọ́n máa gbé sínú àgbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n ti ń ṣe lọ, ti ń ṣe lọ lábẹ́lẹ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bá ń ra, ẹ mọ èso, ẹ mọ̀ pé igi dóngóyárò, ẹ pé ó ní àwọn èso kéékèèké kan báyìí. Èso yẹn, wọ́n wá ní káwọn èèyàn máa ṣàjọ. Wọ́n wá ń ra èso yẹn gbà yẹn. Wọ́n ń ra èso yẹn, wọ́n ń ra ike kan èso yẹn, wọ́n ń rà ní 2,000. Ẹnìkan wá wá lè wọ́n wá ní, "Ẹ mọ̀ sí èso mọ́, èso tẹ́ ẹ mọ̀ ní sáà tẹ́ ń kó lọ yìí, wọ́n mọ̀ fi ń ṣe ọta àbọ̀ mọ́ ni." Wọ́n wá ní, "Èso bò irin mọ́ ní ọta àbọ̀ bó wọ́n ṣe fi èso sọta àbọ̀ yẹn?" Bá ní, "Ẹ mọ̀ wò." Wọ́n ní wọ́n fẹ́ jà. Àṣà tún kà kún pé ìjà bá wò, àwa ti wò pé normal bó ṣe máa ṣe lẹ́yìn òní ní Allahu Akbar, Allahu Akbar tí wọ́n máa fi hàn lẹ́yìn. Àfi bó ṣe di lọ́n tó nìyẹn. Wọ́n ṣe ń yìnbọn, oríṣiríṣi ìbọn. Ìbọn tí AK-47 bá dún, ọ̀tọ̀ ní bó ṣe máa ń dún. Àwọn á kó ìbọn ọlọ́dẹ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá ń yìnbọn, táwọn á tán nù ìbọn. Tọ́ta bá ti tán nù ìbọn báyìí, wọ́n á ya bò wọ́n. Wọ́n bá ti ya bò wọ́n báyìí, wọ́n máa dún bó orí wọn lọ ní. Gbogbo àwọn ọlọ́pàá tán ká mọ́, wọ́n dún bó orí gbogbo wọn lọ. Wọ́n sun police station dànù, wọ́n ya school, wọ́n wọ school, wọ́n pa gbogbo àwọn tíṣà, wọ́n pa ẹni tí ò bá ti wo kéèkì, wọ́n á pa. Gbogbo àwọn defence tí wọ́n á sọ wá ń gbà, wọ́n kó wọn lọ. Ọlọ́run ló mọ ibi tó ń kó wọn lọ. Ẹ ṣáà jàjà yẹn, jàjà yẹn, jàjà yẹn, jàjà yẹn. Daddy mi bá di pé, ah, bí wọ́n ṣe ń bọ̀ tàtàn lọ tán ń bọ̀ tán ṣe bó ológun. Daddy mi sàn ṣe àjàyè lájà àti fẹ́ ìjà tán lájàyè. Ọ̀sẹ̀ kan kọjá, daddy mi bò ní, daddy mi ò rí nǹkan rà mọ́ níta. Daddy mi ní ẹ̀wò, Ó dàbí pé a mọ̀ sá lọ báyìí o, because wà lélẹ̀ àwọn èèyàn báyìí tán bá ṣe ń gbọ́rọ̀ ìbọn làwọn èèyàn ń bímọ lójijì. Gbogbo ọmọ tí ò tí kò bí, bí ìró ìbọn yẹn ṣe ń dún làwọn èèyàn ń bímọ lójijì. Àyà àwọn èèyàn ń jẹ́ lómi ìgbà ìró ìbọn lásán ti pa. So ibi tẹ́mi ti lọ wẹ̀ nínú toilet tí mo ti lọ wẹ̀, mo ní ó ti tójọ́ 3 lónìí, ẹ jẹ́ lọ mọ́ dọ́gbọ́n bọ́ta ọ̀kọ̀ọ̀ká lọ mọ́ wẹ̀. Àwọn yòókù mi tá fẹ́ lọ wẹ̀, bí wọ́n ṣe gbọ́rọ̀ ìbọn, wọn ò bá lè bọ́ta lọ wẹ̀ mọ́. Mo ṣàṣàrè wẹ̀, mo wọlé. Ibi tí mo ti wẹ̀ tí mo ti kúrò, ìgbà tí wọ́n máa fi padà lọ ibi tí mo wẹ̀, ọta àbọ̀n 7 ni wọ́n sà kúrò ibi tí mo ti wẹ̀ tí mo ti kúrò. Ọta àbọ̀n 7 òun ni wọ́n sà kúrò ńbẹ̀. Daddy mi bá ní ẹ wò ní àwọn tí wọ́n wà ní inú ilé kejì, tí wọ́n wà ní inú ilé kejì níbi ọ̀dọ̀ wa, wọ́n bá ní pé àwọn tí ń lọ o, àwọn ọmọ onílùú, wọ́n bá láwọn tí ń lọ, pé àwọn kò mọ ibi táwọn ń lọ, ṣùgbọ́n àwọn ṣáà máa máa lọ bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé káwa náà kúrò nílé. Wọ́n bá ní òkè ká kúrò nílé. Daddy mi, mọ́tò kékeré wọ́n dẹ̀ ń lò. Bí mọ́tò yẹn ṣe kéré tó, gbogbo àwọn èèyàn tó wà nílé pátá daddy mi kó sínú mọ́tò. A ṣínú boot ni, a gbé táyà sókè, àwọn kan ká sábẹ́, àwọn tó máa jẹ́ Muslim, tó ń jójú Muslim, wọ́n da rug bò wọ́n lórí, wọ́n jókòó lé wọn lórí mọ́bẹ̀. Ibi tí mọ́tò wa ti ń lọ, bọ́n ṣe surround mọ́tò nìyẹn. Ìgbà tó ń surround mọ́tò, wọ́n ṣàna ọfà, wọ́n lo kíní ọfà, kíní dáńkò, ẹmọ dáńkò tí wọ́n fi máa ń pẹyẹ ẹ, kíní dáńkò tó máa ń pẹyẹ yẹn bọ̀, arrow ni wọ́n wá fi sí ẹnu rẹ̀. Wọ́n ṣe fárò sẹ́nu rẹ̀ báyìí, wọ́n ṣe fi pé àwọn máa fi yin táyà ẹ̀rẹ̀ mọ̀ pé tó máa ti yin táyà, tí táyà bá ti fọ́, àṣírí máa tú pé apá àwọn Christian ṣe ní mọ́tò. So wọ́n ṣàní daddy mi ṣàṣe ẹ, gbogbo yín ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kakẹ́, aṣá bẹ̀rẹ̀ Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní sọnù ní abá ní làwọn aládùúgbò bá jáde pé ẹ fi wọ́n lẹ̀, àwọn náà ń sá lọ ní bẹ́ẹ̀ ṣe rí pápá kan bá ní ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ lọ pé ṣé ẹ̀ mọ̀ ni Muslim ni. Daddy mi ṣàǹṣàlá wọ́n ṣàkọrí mọ́ sí ẹ̀rìn, wọ́n ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, lójú ọ̀bẹ, lójú àdá, lójú ìbọn, lójú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe yìnbọn sókè ní bẹ́ẹ̀ ṣe start mọ́tò báyìí, wọ́n kàn ṣáà ń lọ ni, kàn ń lọ ni, àti ẹ̀mọ́ ibi tá à ń lọ. Ìgbà tá a dé ibi ojúgbó, mọ́tò bá dúró because kò sópin nínú mọ́tò mọ́. Àti ń rìn bọ̀, ọ̀rọ̀ tí mo rárá sọ yìí, àti ń rìn, àti ń sábọ̀ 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 sábọ̀. Bá a ṣe dójúgbó báyìí, daddy mi bá ní ó yá, kí kálukú bẹ́lẹ̀, eré ilẹ̀, kálukú ti ń sá lọ, kálukú ti ń sá lọ. Àkànní mẹ́jà àwọn òkú tó ti kú lọ́nà là ń pàdé. Àbúrò mi tẹ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé dìde mọ́ sá lọ. Ńgbà tí ó tì báyìí, ó kàn rí pé ó ṣe wọ̀jọ̀ lọ lẹ́ẹ̀lẹ́ ni, wọ́n ti tá lọ́fà, ó ti kú, ọfà ti wà níkùn rẹ̀, kó kàn ṣubú ló kù. Wọ́n ti tá lọ́fà, ó ti kú. Inú igbó tá a dé, nígbà tó di bí ijọ́ kejì, a rí pé mọ̀ sùn mọ́ igbó yẹn. Ọkàn gbogbo wa ti ń balẹ̀ síbi tá a dé pé tó ibi tá a dé yìí, ká mọ̀ ṣe live ló ń bẹ̀. Àwọn ọmọ onílùú náà, gbogbo wọn ti kí aṣọ, kálukú ti, àwọn tó fẹ́ kú ti kú sí ọ̀nà inú igbó. Àwọn èèyàn kú gan o, because ẹlòmíì ìpayà ló pa. Àwọn tó fẹ́ kú ti kú sọ́nà inú igbó. Bá a ṣe ń gbọ́rọ̀ ìbọn nínú ìgboro, bẹ́ẹ̀ làwọn èèyàn tún lára àwọn èèyàn lẹ́jẹ̀ ń dà lára àwọn obìnrin là ń gbé àwọn ọmọ kògbókògbó, làwọn ọmọ mi ti láìlọ́n bọ́wọ́ ní wọ́n ń gbé àwọn ọmọ kògbókògbó, ní wọ́n ń gbé oríṣiríṣi. Ah, ẹ wò ó, ní wọ́n ṣà ń ṣe sí ẹ nínú igbó tá a wà. Ìgbà tó yá tán súnmọ́ igbó yẹn, wọ́n juná síbẹ̀. Ẹnìkan wá wọ́ wá ní wọ́n ti pa Màmá Yusuf o, ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. A ní ha, ibi tá a ti ń sá lọ láti kan big mosque kan. Ẹni tó bá wà ní north, ó máa mọ mosque yẹn. Mosque yẹn wọ́n ń pè ní Mọ̀dínàtù, ó ní mosque yẹn lọ́nà. Ẹni tó bá wà ní Borno State dáadáa máa mọ̀. So inú mosque yẹn, wọ́n wá ṣí sílẹ̀. Bọ́n ṣe wá sí mosque yẹn sílẹ̀, wọ́n wá ní kí gbogbo wa ká máa rọ́ wọnú mosque yẹn. Gbogbo wa ṣàrọ́ lọ wọnú mosque yẹn. Sheikh tó wà ní mosque yẹn ní pé kán dáná, pé ebi ti máa máa pa àwọn èèyàn, kí wọ́n dáná fún gbogbo wọn, kán dáná fún gbogbo wa. Aláwọn ò rí Maggi rà, wípé nǹkan àwọn èlùbọ́ díẹ̀ ló kù nílé àti cooker. Meanwhile, time yẹn wọ́n ti já gbogbo network. MTN nìkan ló ń ṣiṣẹ́, Airtel ò ṣiṣẹ́, Etisalat ò ṣiṣẹ́, Glo, MTN yẹn nìkan òun ni line tó ń ṣiṣẹ́ nígbà yẹn. So bí a ṣe dé inú kinní yẹn nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ escape lélẹ̀, time gbà tí wọ́n bá ń kírun lẹ lè ráyè escape. Tó bá ti di pé wọ́n tí kírun, tí wọ́n bá ti pèrún báyìí, àwọn tó fẹ́ escape, wọ́n á ti sá lọ, wọ́n á máa escape because wọ́n á lọ kírun. So ìjọ yẹn, ìjà ilé yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó wá di 2011, mo bá ń bọ̀ nu mọ́tò, agbé mọ́tò wa bá ń bọ̀. Nígbà tá a dé Abagnaram, mo gbéra láti Blaburingnaram láti school, mo dé Abagnaram. Bá a ṣe dé Abagnaram báyìí, wọ́n kàn surround mọ́tò wa ni. Bá a ṣe surround mọ́tò wa báyìí, wọ́n kàn ní kí gbogbo èèyàn bọ́lẹ̀. Gbogbo wa bá bọ́lẹ̀. Meanwhile, tán bá dúnbú èèyàn tán bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lá ẹ̀jẹ̀ tí wọ́n dúnbú èèyàn lọ́rùn yẹn, wọ́n á lá ẹ̀jẹ̀ yẹn. Tí wọ́n bá lá, wọ́n máa ya wèrè. So bọ́n ṣe ní kí gbogbo wa bọ́lẹ̀ nìyẹn. Nígbà tí ní gbogbo wa, wọ́n kàn ṣe Allahu Akbar, wọ́n kàn mú orí driver, wọ́n kàn rẹ́ orí driver bọ́lẹ̀ ni. Allahu Akbar, driver ń já pàtìpàtì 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 ń sálẹ̀. Bọ́n ṣe wo àwa yòókù báyìí, ọkàn mi ti lọ, mo tiẹ̀ ti kú sára ná. Bọ́n ṣe wo àwa yòókù báyìí, wọ́n wà wá, Ọlọ́run ló wá mẹ́mìí tó wọnú wọn. Bóyá Jésù ti ń tẹ̀lé mi nígbà yẹn náà ló wọnú wọn ni o, mi ò mọ̀ o. Wọ́n kàn wá àwa yòókù báyìí, wọ́n ní gbogbo yín ó yẹ fọ́n dànù. Ibi tá a tún sáré dé níbi ọ̀dọ̀ àwọn sọ́jà, àwọn sọ́jà ní pé ká mọ̀ sá lọ because bọ́ǹbù ti wà láàrin táwọn ṣe ń wò. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bí bọ́ǹbù bá wà níbì kan, ojú tó bá ti fẹ́ explode báyìí, gbogbo ilẹ̀ yẹn, gbogbo ibi, gbogbo surroundings yẹn, ó ti máa change, á ṣe bí ẹni pé òjò fẹ́ rọ̀.
Bó ṣe máa rí nìyẹn. A ti kọ́kọ́ change bọ̀, ilẹ̀ yẹn máa máa gbóná, ilẹ̀ yẹn máa máa gbóná. So bí ilẹ̀ yẹn ṣe, bí tílẹ̀ yẹn bá ti gbóná báyìí, ajọ́ pé ó ti fẹ́ explode nìyẹn. Gbogbo yín ní láti sá lọ. If not, ẹni tó bá wà níbẹ̀, ó máa pẹ́ nìyẹn. Aṣáàdélé lọ́jọ́ yẹn. Ńgbò òdìjọ́ kejì tá a lọ school, 2011 yẹn, mo ti ń kọ WAEC. Bá ń ṣe dé nìyẹn. Ìgbà táwọn ará bíi adé, wọ́n kọ́kọ́ kó gbogbo àwọn civil defence lọ. Àwa yòókù sásábẹ́ mọ́tò, sásábẹ́ table. Bá a ṣe sásábẹ́ table yẹn, physics mo dẹ̀ ń kọ́ ń gbà yẹn. Mo ní ẹ̀ mú nǹkan tó ṣẹlẹ̀, ẹja kúkú sílò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí, ẹ má bínú. Ṣe rí, mo kọ̀ fẹ́ sáré add nǹkan kan. Ṣe rí, ìwọ tó bá rò pé irọ́ ni mummy wa ń pa, mo fẹ́ kó o mú fóònù ẹ àbí laptop ẹ àbí tablet tó bá ní, tó jẹ́ another gadget tó bá ní, máa search kìíní yẹn. Ṣe rí, each thing tẹ́ ń sọ látàárọ̀ ni mò ń search níbàyìí o. Kò sí ìtẹ́ sọ tó jẹ́rọ́. So mo ń anybody tó bá ń rí bí pé bóyá wọ́n form ẹ̀ ni, ìwọ náà kọ̀ lọ́ máa kọ̀ máa search pé 2009, kí ló ṣẹlẹ̀ láàrin àwọn Boko Haram àti àwọn police? Kí láwọn nǹkan tó ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe ń pa àwọn èèyàn? Ṣé wọ́n ń dá mọ́tò dúró tó ń pa àwọn èèyàn ń bẹ̀ lóòótọ́? Ìwọ náà máa search ẹ̀ kó máa wò bẹ́ẹ̀. Torí reason tí mo ṣe search kìíní yẹn ni pé tá a máa padà post part tí ń sọ̀rọ̀ yẹn, àwọn máa gbé reference yẹn síbẹ̀ so that àwọn èèyàn á lè máa rí pé kì í ṣe nǹkan téèyàn kan make lórí nǹkan tó rí ni. So God bless you. Ẹ lè mo dẹ̀ ẹ̀rọ yín wá bá wa WhatsApp dáadáa, ẹ dẹ̀ máa bá wa share káwọn èèyàn wá gbọ́ àwọn àṣírí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. God bless you. Ẹ kọ́ mo kí dáadé ọmọ bá ọ̀run náà. Ẹ welcome, sir. Ṣe continue ma.
So ìgbà tí bá a ṣe sá dé ibì kan, ìgbà tá a sá dé bẹ́ẹ̀, wọ́n ti already dùnbù driver o, bọ̀ wọn ò gbé. Ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n fi rí orí ẹ̀ bọ̀lẹ̀. Wọ́n fẹ́ mọ rẹ́ orí kálukú bọ́lẹ̀ nǹkan kọ̀ọ̀kan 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 ni. Bọ́n ṣe wò báyìí, wọ́n kàn ní ó yá, gbogbo yín ẹ sá. Ibi tí mo ti ń sá, tọ̀rẹ́ mi ti ń ṣe ó wá dúró wù mí. Ah, mo ní wò ó, àti ẹ̀mọ́ bí tá a fẹ́ sá lọ báyìí, because mo ní ọ̀rẹ́ kan tá a jọ jẹ́ Yorùbá. Yorùbá ni sọ́jà kan gbọ́ tí yẹn sọ sí mi tó ń ṣe, ó dáa, a máa yà bí báyìí, ó dàbọ̀ nìyẹn o. Ìdí ìmọ̀ bóyá ilé lèmi máa dé sí báyìí o. Yorùbá ló gbọ́ tá a jọ ń sọ ló fi ní ẹ kúrò ń bíbẹ̀, ẹ sáré kúrò ń bíbà yìí náà, ẹ kúrò ń bíbà yìí náà, torí mi ì fẹ́ kí ó dàbí pé bọ́ǹbù ti wà ní bíbà yìí, bọ́ǹbù ti wà ní bíbà yìí, ẹ kúrò ní side bíbà yìí. Bá a ṣe sá nìyẹn tá a sá mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n nígbà ogun Boko Haram yẹn ní 2009 náà yẹn, àwọn sọ́jà pa àwọn Boko Haram, wọ́n pa wọn gan, tó yẹ pé àwọn sọ́jà tiẹ̀ ti kọ́kọ́ ń para wọn, because uniform tí sọ́jà wọ̀, òun náà ni Boko Haram wọ̀. Wọn ò dára wọn mọ̀, wọn ò dára wọn mọ̀, wọ́n ti ń para wọn kó tó di pé wọ́n wá padà wípé àwọn ń para wọn o, àwọn ò dára wọn mọ̀. Wọ́n wá change ẹ̀ sí colour. Colour yẹn wá jẹ́ colour bí iyẹ̀pẹ̀, colour yẹn wá jẹ́ colour bí iyẹ̀pẹ̀ báyìí. Gbogbo wọn wá mú nǹkan sínú gutter, wọ́n mú nǹkan sínú gutter. Inú gutter yẹn, àwa náà gba stage inú gutter yẹn kọjá, torí àmúkùn sínú gutter báyìí ìlà fi ń jáde.
Eléyìí Mo sì ń tẹ̀tẹ̀lẹ̀ o, ó wà di kùtì.
Ẹ́ Kí lẹ sọ?
Mistake. Ẹni ẹ ṣe mistake ni.
Ẹ go ahead. Ó dà kí wọ́n bá yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So bí a ṣe ja ogun yẹn, tá a jà àjàjà bọ́.
Online, please, sorry.
So bí ogun yẹn ṣe wá, tá a jà jà jà, bí mo ṣe ń sọ yìí, ìròyìn kan tó àfojúbà níbọ̀ ẹni tó bá wà níbẹ̀, torí bẹ́ẹ̀ wọ́n bí mi sí Senior Day Secondary School ní Maiduguri. Ẹni tó máa mọ bẹ́ẹ̀ mo ti ṣe secondary school mi. Then Blabrin Ganaram ni mo ti kọ́, ni mo ti lọ parí SS2, SS3 kí n tó wá lọ sí campus kínní. Ẹni tó jẹ́, kí lorúkọ rẹ̀ wá, tó jẹ́ coordinator wa ní Success Secondary School, wọ́n gbé, àwọn Boko Haram gbé, because ọmọ Ghanaian ni. Wọ́n gbé nígbà yẹn pé àwọn fẹ́ pa. So Mama Yusuf lorúkọ ẹni tó kọ́ ọ̀sẹ̀, wọ́n dẹ̀ ti pa, ṣùgbọ́n àwọn asọmọgbè mi ìfẹ́ dákọ tí wọ́n wà ń bẹ̀. So kọ́lọ́n dákun kó ṣàánú. Àwọn kìíní, àwọn ìrírí tí mo rí nìyẹn. Ó pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n àwọn nǹkan tí mo sì lè sọ, because ìgbà míì wà tí n bá rí tẹ̀blíkì, ẹ̀rù máa ń bà mí o, torí wọ́n jọ àwọn ará bíi pọ̀ o. Reason ni wípé èmi, wọ́n ti pa, wọ́n ti dúnbú èèyàn rí níwájú mi tí mò ń wò báyìí. Ẹ̀hẹ́n. So tí mò ń wò báyìí, so kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ibẹ̀ wọn bí èmi tiẹ̀ máa ń rò pé bóyá èèyàn ò ní ìlú ni, because ibẹ̀ làwọn ọmọ mi bí mi sí. Mi wá sí bíbá yìí rí débi tí ń lọ kìíní, mi wà Ìbàdàn rí, mi wò Ògbómọ̀ṣọ́ rí, mi wà mọ̀ṣẹ́. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ló jẹ́ ká kúrò níbi ibẹ̀. So èmi ti rí bẹ́ẹ̀ bíi even gan, àwọn ìgbà míì mo ṣe ń change àwọn certificate kọ̀ọ̀kan ni, because Borno State ló wà ń bẹ̀. Eléyìí kọ́ Borno State, Maiduguri, nígbà tó yẹ pé ibẹ̀ wọ́n bí mi sí, ibẹ̀ gan mò ń claim.
God bless you. Ẹ ṣeun gan. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ọwọ́ àánú tí ó fi gbà yín, tó sì tí ò jẹ́ kí àwọn ènìyàn bí kí wọ́n ní kápá lórí yín.
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan náà fẹ́ ṣe pèsè rí council, ẹ wá náà gbọ́dọ̀ gbọ́ pọ̀n kí yàrá yàrá yìí. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí ti burú. Ẹ máa lọ sínú ògbó látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ mọ̀ sẹ̀rí àjọ lórí.
A fẹ́ lo sẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ èèmọ̀ dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya sẹ̀ríà tẹ̀ wú àbẹ̀rẹ̀ wọ́n náà ṣe ti ẹbí wọn náà ní customary court, òfin tí ògùnláka yìí bá gbé kalẹ̀ àti ètò láàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ ní tí wọ́n launch Muslim Sharia Council lọ́bẹ̀ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà tán draft letter tán ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀pẹ̀ wà ẹ bá wá wá ń gbà ọlọ́pàá ọ̀bà lè dààmú ẹ̀yẹ bá mú ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa, ẹ lọ launch ẹ sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará yòókù tí a náà ọ̀ ń bọ̀ ẹ̀dá kò gbọdọ̀ pàṣẹ wa. Wọn náà bẹ̀rẹ̀ náà jíjẹ kéde tí ẹ náà pé èṣù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn àwọn náà bẹ̀rẹ̀ náà ṣe lọ́wọ́ náà jẹ́ lọ́wọ́ lò ó.
Praise the Lord. Àwọn ọmọ Ọlọ́run tí ẹ bá ń wo fídíò yìí, ẹ máa sọ pé Jesus is the only way. Káàdì máa bá wa share. Ṣé ẹ lè fi sí comment section pé ewu ní Islam? Ẹ wo bó ṣe ranjú hàn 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 nígbà tí ajá ṣẹ̀ṣẹ̀ bímọ, wọ́n wá ká àwọn ọmọ ẹ̀. Àwọn èèyàn ń sọ wípé ṣẹ̀ríà yìí kò ń ṣe òfin tó dáa, á nídìí ẹ̀. Best way tẹ́lẹ̀ gbà sọ pé fẹ́ gbé wá ẹ, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀, òun ni action yìí. Ó fi hàn wípé jàgídíjàgan ẹ máa padà fìdí níyẹn dálẹ̀. Ẹ jẹ́ ká wo north lọ yẹn níbi tí ṣẹ̀ríà ti múlẹ̀. Ìròyìn ayọ̀ là ń gbọ́n bẹ̀ lẹ́fídìí àbí àwọn tí ò jẹ́ Christian bẹ́ẹ̀, àìmọye àwọn tó jẹ́ Christian bẹ́ẹ̀ sáwọn kan tó ń ṣẹlẹ̀ sí wọn, àìmọye àwọn èèyàn tó ní property ń bẹ̀ yẹn wọ́n padà sílẹ̀ torí pé wọ́n sá fún ẹ̀mí wọn tí wọ́n sá kúrò. Ní denomination tí mo lọ, wọ́n dé orí wòlíì, wọ́n fi áìdì ọ̀pá ẹ̀, wọ́n ń gbé káàkiri. Àwọn tó gbé ẹsẹ̀ rí àdáni lọ́hùn wọ́n lálàáfíà, wọn ò ní sinmi. Nǹkan yẹn lẹ́ gbé bọ̀ bí tí ìsẹ̀mọ̀ pẹ́ nídìí sẹ̀ríà wáyé tẹ́ ẹ̀ gbàbẹ̀ yẹn lọ. Afghanistan, Iraq, Iran, Somalia, Lebanon, Libya, gbogbo àwọn ọbẹ̀ yẹn, Egypt, wọ́n lọ sẹ̀ríà bẹ́ẹ̀ ẹ̀ ṣe Trump kẹgbàbẹ̀ lọ. Ẹ àwọn yẹn dẹ̀ sọ wípé àwọn ò fẹ́ kíní torí pé wọ́n rí iṣẹ́ aburú tó wà nínú ẹ̀. Ẹ wá wo ẹ̀yìn náà tẹ́ fẹ́ sọ pé kán gbé wá, wọ́n bí dá wọ́n tẹ́wà wọ́n lè dá ọ ìtọ́ tó. Ìyẹn fi hàn wípé kò sí nǹkan eré kan tí kíní yẹn máa bí, torí tá a bá fi ìjà gbé wá, nǹkan yẹn ò gbádùn ni, because tó bá gbádùn, wọ́n ń fọ̀sẹ̀ léyàn lórí. Ayé mùsùlùmí, àwa Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká la ojú wa. Òfò ní sẹ̀ríà o. Gbogbo ẹni tó bá gbà á, wọ́n máa ń ṣòfò ní òwúrọ̀ ẹ̀lẹ́rí nọ́ọ̀tì. Orí ọ̀fẹ́ ní Kristi Jésù o. Gbogbo àwọn tó bá gba Kristi, wọ́n máa ń níyà ẹ̀ nípẹ̀kun. Ẹ gbé méjèèjì yẹ̀ wò, kẹ́ ẹ rò síra wọn. Ìwé Jeremáyà ni ẹ dúró lójú ọ̀nà náà, kí ẹ sì wò ó, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Sẹ̀ríà tó ń gbé bọ̀ kì í ṣe tó lè mú ìsinmi o. Gbogbo alágbára rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lóyún Ògbómọ̀ṣọ́, kí ni assurance pé kì í ṣe torí pé àwọn èèyàn reject sẹ̀ríà ló ń bí movement yẹn? Mi sọ pé directly o, allegedly. Ẹ jẹ́ ká ronú káwọn people yìí ká má bàa bàlùwà jẹ́.